Wọ́n yẹn ṣe kọ́ lẹ ṣe ṣe yẹn. Èyí ò dáa. Ṣe bẹ́ẹ̀ sọ wípé lẹ́yìn owó kíní ló kàn. Ní mo lè ti fún yín lówó ǹsìn, tẹ́ bá wo táìmù ọwọ́ yín, ó ti lọ 45 minutes. Ẹ́n, ó yá, ìwúrẹ̀ ń wò yìí. Ẹ ti múra, ẹ ti ṣáwà. So bóyá ọ̀dọ̀ yín láti máa ṣe ni, àbọ̀dọ̀ wa.
No, ní sùúrù. Ṣé o mean ẹ̀ nàbò serious? Ṣé o ń ṣeré ni? Ah! No, because eré là ń pe ọ̀rọ̀ ó dẹ̀ ti ń sọ di òótọ́ ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Are you normal? No, o fẹ́ gorí àwa ẹgbẹ́ ìyá ẹ̀. Ẹgbẹ́ mọ́mí ẹ̀, ẹ̀rọ òde bẹ́ẹ̀ òde ń sọ lẹ́nu. Ah!
Ó jàre àbúrò, sórí ẹ̀ǹkan yẹn, àwa ń bá ẹ ṣeré ni. Bẹ̀tí ńgbà tó sọ pé o stupid o we are serious, àwa ò lówó kankan tá a máa fún ẹ. Yes, because báwo ló ṣe possible kí ìwọ fẹ́ bá àwọn ẹgbẹ́ ìyáláyà ẹ̀ sùn? Ní mo ló fẹ́ gbà? Mi ò mọ ibi tó fẹ́ gbà lára mi. Because orí ẹ̀gán tó tóbi jù lára ẹ̀ gan-an kò lè gba bí ó máa ṣó ni. Ah, ó stupid gan ni o. Sórí ìdí ti jẹ owó ẹ̀. In fact, ọyàn gan ti gbé mi. Ọba ti jẹ́ o.
Ìdí wo nù ẹ̀yin méjèèjì?
Ìdí méjèèjì ló jẹ́.
Èmi Sunday ló jẹ́. Ẹ̀yin gba owó tí ẹ lè jọ ní agreement wípé lẹ́yìn owó iṣẹ́ ló kàn. Ẹ̀yin wá ń sọ fún mi pé ìdí jẹ́ ìdí máa padà jẹrà. Ìwọ sọ fún mi pé ọyàn jẹ́ ọyàn ayọ̀dí. Ẹ wo, ẹ wo, ẹ mọ̀ mí dáadáa ni o. Akọ ajá, ó máa bá wọn bẹ̀bẹ̀ nítorí pé nǹkan tí màá fi ojú ẹ̀yin méjèèjì.
Bọ́sítà! Bọ́sítà! Kó sì lọ síta.
Èmi ò ní ní pé mò ní bọ́tà, ṣùgbọ́n
Bọ́tà.
wọ́n máa mú yín wá bẹ̀bẹ̀.
Torí inú ẹrùn mi.
Lẹ́kọ̀ọ́ Èkó wọ́n ń pè bí.